Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá mi, Olúwa mi, mo ní ìwọ ló tó gbójúlé, ìwọ ló tó o fẹ̀yìntì, ayérayé tó lọ́kànrin kése, ẹ̀mí inú àwọn wòólì tòótọ́. Ìwọ ni igi lẹ́yìn ọgbà mi, aráyé arọ́run, bàbá mi tó ń bẹ níbi gbogbo lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Mẹ́bí ìwọ ló tó gbójúlé. Ẹni gbójúlé ọ, ó ti lóhun gbogbo. Ẹni gbójúlé ọ, ó ti lóhun gbogbo níṣẹ́. Ẹni tó gbójúlé ọ, ebi ò lè pa, òǹgbẹ ò lè gbẹ, òòrùn ò lè pa, òjò ò lè pa. Ẹni gbójúlé ọ, ó ti káyé já. Ọlọ́run nínú àwọn ọ̀run, ìwọ ni mo gbójúlé, ìwọ ni mo fẹ̀yìntì. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni, n ó mọ̀ gbẹ́kẹ̀ mi lé ọ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, ìwọ ni mo gbójúlé, ìwọ ni mo fi ẹ̀yìn tì. Nítorí ẹni bá gbójúlé ọ, ó ti lóhun gbogbo. Ẹni bá gbẹ́kẹ̀ rẹ̀ lé ọ, ah, ohun gbogbo ló ní. Ìwọ la tó gbójúlé, ìwọ la tó faratì, ìwọ la tó fojútì, ìwọ la tó fẹ̀yìntì, ìwọ la tó gbọ́rùn lé, ìwọ la tó fi gbogbo ara kẹ́. Paríparí ọlá porogodo ògo ọ̀ràn mọ́ níṣẹ́ fàyàtì ẹkùn tágìrì gbọmọ rẹ̀ níjà. Gbanigbani ayé ń sáyá, ẹni gbójúlé ọ ó ti lóhun gbogbo. Ìwọ ni mo gbójúlé, ìwọ ni mo fẹ̀yìntì. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé, ta lẹ̀yin gbójúlé? Ṣé Elédùmarè lẹ gbójúlé? Àbí ẹ sì ní àwọn aborí lùlùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògì tẹ́ ẹ gbójúlé? Àbí ẹ ní èyí tẹ́ ẹ so mọ́ ẹnu ọ̀nà pálọ̀ tẹ́ ẹ gbójúlé? Ẹ dákun, ẹ jẹ́ á jọ gbójúlé arúgbó ọjọ́, bàbá mi tó ní gbogbo agbára lọ́dọ̀, tó ní gbogbo agbára ní ìkáwọ́, ẹ̀ nítorí pé òun nìkan náà ló tó gbójúlé. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ wípé tí ẹ bá ti rí wa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ nǹkan tó máa ń mú kí ìfẹ́ kó dùn, kó dùn, kó dùn, òun náà la máa mú sẹ́nu láàárín olólùfẹ́ méjì, láàárín lọ́kọláya, ọ̀rọ̀ ìfẹ́ ìṣà náà la mú sẹ́nu lọ́jọ́ tèmi. Bẹ́ẹ̀ sì mọ̀ pé èmi nìkan kọ́ náà ni mo máa ń dá wá. Mo tún ti gbé òdú náà wá. Òdú kan náà la jọ dé tí kì í ṣe àìmọ̀ fólóko yín, ara àwọn ìyá àsàlẹ̀ ìjíròrò òwúrọ̀. Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́, atọ́kùn.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wá wọn ní ká máa kí yín.
Eléyìí tí èkejì mi pàápàá tó fohùn ránṣẹ́ sí yín, ẹ̀yin Ayọ̀gbénu, ó ń pé à ń bọ̀ o, ire tá a kó lọ́nà ló jẹ́ àpẹ́. Ó fohùn ránṣẹ́ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ pé kí n kí yín gan ni pé ojú àtúntún ra rí láyọ̀ àti àlàáfíà ní kòpẹ́kòpẹ́. Eléyìí tó jẹ́ pé ilé iṣẹ́ náà ló rán wọn jáde lọ, kan tún lọ ṣe iṣẹ́ ní apá àti ibi ibòmíì. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Mo kí gbogbo ilé pé a kú òwúrọ̀. Orúkọ tèmi ni Fọláṣadé Oyèwọlé. Gẹ́gẹ́ bí atọ́kùn ṣe wí, òdú ni wá, àìsàmọ̀ fọlọ́kọ ń bí.
Mo kí gbogbo ilé o, ẹ kú ìjókòó, ẹ kú àtàárọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ojú tẹ fi ń wò wó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé gan, a dúpẹ́.
Ẹ ṣeun ìyá wa, ìyá àsàlẹ̀ ìjíròrò òwúrọ̀, arábìnrin Fọláṣadé Oyèwọlé. Náà ni àlejò wa, ara wa ni wọ́n, àjọ ń ṣètò ìjíròrò òwúrọ̀ náà ni. A tún jọ sọ̀rọ̀ lénìí, àwọn lágbà lálejò lénìí kí n kúkú sọ bẹ́ẹ̀. A tún jọ sọ̀rọ̀ lénìí ilẹ̀ akún. Àá. Ẹ sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu ọ̀rọ̀ ìdílé náà ni. Bó ṣe máa gún gẹ́gẹ́ gẹ́gẹ́ la máa sọ. Ọlọ́run á sì fún wa sọ. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi síra wa létí kó tó di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu. Òun náà ni màá pe àkórí ẹ̀ ní wá sùúrù nínú ìgbéyàwó rẹ, àbí kí n sọ pé wá ìfọ̀kànbalẹ̀. Àwọn olóyìnbo á sọ pé peace. Wá ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó rẹ. Báwo la ṣe lè wá ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó wa gẹ́gẹ́ bí lọ́kọ láya, gẹ́gẹ́ bí lọ́kọ, gẹ́gẹ́ bí láya? Àbí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà, wọ́n kì í rò pé tí n bá ti bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ àgẹ̀rẹ̀ síta, àìrójú àráyè tí ń bọ̀, inú ilé yẹn ti bẹ̀rẹ̀ sí ní, á ti bẹ̀rẹ̀ sí ní máa gbóná.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ bá ti, tí ọwọ́ yín ò tó, tí a ti bẹ̀rẹ̀ sí ní fi gọ̀ǹgọ̀ fà á nígboro. Ọmọ ọlọ́mọ tó jókòó jẹ́jẹ́ tí ẹ, má worry now, màá tọ́jú ẹ now. Ẹni kan yẹn ní, "Ah, ṣe bẹ́ẹ̀ ní ìyàwó nílé, ṣe bẹ́ẹ̀ ṣe ni." Kí ló kan ẹ pẹ̀lú ìyàwó mi? Ṣe bẹ́ẹ̀ mi àti ẹ lájọ. Ẹ jọ, ṣé irú ọkùnrin tó bá ti ń ṣe yẹn, ṣé ó ń wá ìfọ̀kànbalẹ̀ nínú irú ìgbéyàwó yẹn?
Kò wá fọkànbalẹ̀. Láíláí.
Gbogbo ọ̀rọ̀ mọ̀rọ̀ tí a mú sẹ́nu lówurọ̀ yìí ni pé, obìnrin náà dẹ̀ rèé tó jẹ́ pé, ẹ̀yin náà gbogbo ṣọ̀kíṣọ̀nbọ̀lọ̀ èké àdúgbò, ẹ̀yin náà wọ́n bá ń bẹ̀. Ohun tí wọ́n jẹ ní yàrá kejì.
Àwọn nìkan náà ló máa mọ̀.
Ẹ̀yin, àwọn náà máa mọ̀. Ohun tí wọ́n jẹ ní yàrá kẹta. Ìyá kìíní kan tí ò bá ìyá kìíní kan káṣọ.
Àwọn ẹnu wọn lẹ ti máa gbọ́.
Ẹnu wọn lẹ ti gbọ́. Ẹ jọ, ṣé irú obìnrin bẹ́ẹ̀ náà ń wá ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó ẹ̀? Nítorí tí wọ́n bá sọ pé ó ṣojú lágbájá, wọ́n ń kó bọ̀ nínú yàrá ẹ̀ ní ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wípé lágbájá náà sọ ń bẹ́ o. Irú ọkọ yẹn bóyá ó ti lọ ibi iṣẹ́ látàárọ̀, ó wá dé ìrọ̀lẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní.
Wọ́n bẹ́jọ́ ńlẹ̀. Báwo ni àlàáfíà ṣe fẹ́ wà nínú ìgbéyàwó bẹ́ẹ̀?
Ẹ jọ. Níbo làlàáfíà ti fẹ́ rí irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká máa wá ìfọ̀kànbalẹ̀ fún ìgbéyàwó wa, gbogbo wa pátápátá, tí a wà ní abẹ́ àkóso ohùn mi lóore ní tá ń gbọ́ mi tàbí tá ń rí mi tàbí tá ń wò mí. Ìfọ̀kànbalẹ̀ ó dà nínú ìgbéyàwó wa. Ẹ jẹ́ dé òkè lọ́hùn náà ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, èmi àti ìyá wa tá a jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún fani tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, èmi àti ìyá wa tá a jọ wà lórí ètò lénìí, Fọláṣadé Oyèwọlé. Ẹ ǹlẹ́ ìyá wa lórí ètò.
Yes ma. Ẹ káàbọ̀.
Ẹ kú ìjókòó.
Yes ma. Ẹ kú ètò.
Ó ga, Olódùmarè ló ń tò ó.
Àkúkú lè dá, àkúkú dá lágbára Ọlọ́run.
Á tún bá wa tò, á bá wa tò lénìí, á gún gẹ́gẹ́gẹ́ láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin ará ilé, bí mo ti máa ń sọ fún wa pé kẹ́ mú kàlẹ̀ owó, kẹ́ mú tọmọ, kẹ́ mú ti àìkú baálé ọ̀rọ̀, ká tún jọ sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa lénìí. Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ó dá lé lórí àwọn awuyewuye nígboro nípa ọkọ ti pa ìyàwó, ìyàwó ti pa ọkọ, ìyàwó ti bẹ́ sódò, bàbá ti dáná sunlé nínú ìgbéyàwó, pé kí tí ẹ ní nǹkan tó ń fà tó mú kí àwọn kìíní kó wá wọ́pọ̀ níta ní àsìkò tá a wà yìí.
tó ń lọ nígboro
Kí lè ìyá ká tẹ̀ ní kí n bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín? Kí ni àwọn nǹkan tí ẹ rí wípé ó ń ṣokùnfà irú àwọn nǹkan báyìí?
Mo kí gbogbo àwa ará ilé. Mo kí atọ́kùn.
Ẹ ṣeun.
Ṣé rí ní ti, ẹ jẹ́ ká kàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà ayé àwọn màmá tó bí àwa, àwọn bàbá tó bí wa.
A máa ń sọ kíní kan pé, "Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa o." Kò lè rí bẹ́ẹ̀. Ìdí ni wípé àwọn ìlànà kan wà nígbà yẹn tí wọ́n ń lò tá a lò mọ́ lóde òní. Àkọ́kọ́, kó o tó fọ́kọ, ọkọ tó fẹ́ fẹ́ ìyàwó gan lè má mọ ìyàwó tó fẹ́ fẹ́, tó jẹ́ pé àwọn ìdílé ti mọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa mọ̀.
Wọ́n á ti mọ ìdílé wọn, irú ìwà wo náà ń wù. Ìyá even gan, kí ó jẹ́ pé ìyá ẹni yẹn gan kò sí nílé ọkọ mọ́, kí ló gbé yẹ kúrò? Because Bíbélì jẹ́ ká mọ̀, kó jẹ́ ó jẹ́ ká yé wa pé bí ìyá ṣe rí lọ́mọ ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni, òwú ìyá gbọ̀n, àwọn Yorùbá gan fìdí ẹ̀ múlẹ̀.
And tí ìyá bá ṣe wá gbọ́n òwú, ìkan nínú àwọn ọmọ ẹ̀ máa ran bí gbogbo wọn ò tiẹ̀ ran. So ìlànà yẹn ti kúrò.
According to experience.
Bẹ́ẹ̀ ni. Ìkejì ni wípé láyé àwọn bàbá wa tá à ń sọ yìí, táwọn ìyá wa pẹ́ nílé ọkọ, wọn ò fẹ́ra wọn nítorí ìfẹ́. Ìyá kò fẹ́ mọ anything nípa ọkọ tó fẹ́ ju pé mo fẹ́ bímọ káwọn mi dẹ̀ jẹ́yàn. Bàbá wa dá sí o, kò dá sí, kò sí nǹkan tó kan orú ìyá bẹ́ẹ̀.
Nítorí procreation.
So ní ẹ lè fi wé nísìn tó jẹ́ pé torí ìfẹ́, mo fẹ́ kó fẹ́ mi, torí àwọn nǹkan tó ṣe tí ó lòdì nígbà yẹn, àwa fẹ́ fi time correct ẹ̀, kò wá bọ́ sí mọ́. Nígbà yẹn wọn ò fẹ́ra wọn torí ìfẹ́, ló fi jẹ́ pé ìyá mi á gbẹ̀yàwó bíi 10 lẹ́yìn, kò tí ẹni rí bí nǹkan kan, iṣẹ́ ló máa gbájúmọ́. Ṣùgbọ́n lọ́wọ́ tèmi wà, mo fẹ́ mọ nǹkan, mo fẹ́ mọ gbogbo nǹkan nípa ọkọ mi, mo fẹ́ mọ bank account ẹ̀, mo fẹ́ mọ PIN number ẹ̀, mo fẹ́ mọ everything. Ṣe rí pé torí pé ibi tá a ti ń bọ̀ kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ló ń jẹ́ pé ó ń jẹ́ kí àwọn kankan máa ṣẹlẹ̀, nítorí pé tó bá yẹ pé nígbà yẹn bó ṣe rí nìyẹn, kíní yẹn náà làwa náà máa tẹ̀lé.
Lóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èkejì, ẹ jẹ́ ká wo àwọn ẹ̀yà èdè míì. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn Igbo people. Mo máa ń sọ kíní kan pé I love the mo nífẹ̀ẹ́ wọn nípa ọ̀rọ̀ ìgbéyàwó wọn.
Ẹ ṣáà wò.
Àkọ́kọ́, mi ò mọ, mi mọ jinlẹ̀jinlẹ̀ nínú ìrìn àjò wọn, ṣùgbọ́n nípa fẹ́rẹ́fẹ́rẹ́ tá a máa rí níta, ẹ rí pé kí Yíbò tó fẹ́ ọkọ, kó tó fẹ́ yàwó, ó máa dàgbà, á make sure pé òun ṣiṣẹ́ tíyàwó òun máa lè tó máa tó yàwó òun àtàwọn ọmọ òun jẹ, tó máa dé bá.
Tó máa dé bá.
Ẹ̀kọ́ rí pé kọ́ ọmọ kékeré kan wá láti kíní, àbúrò ẹ̀ lẹ́ máa pè é kẹ́ tó rí àti bímọ, ẹ̀ wá rí pé ìyàwó ẹ̀ ni. Irú ìyàwó bẹ́ẹ̀, ó dẹ̀ máa sanwó orí, á san gbogbo tó nídìí láti san, á tọ́jú ìyá, torí pé ó tẹ̀ tí wọ́n á sanwó yẹn, ìyẹn ò ní pé kó má tọ́jú ìyàwó ìyá ìyàwó. Lẹ́yìn tó bá ṣe gbogbo yẹn tán, ìyàwó yìí ló tún máa fi ṣe olórí ilé iṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó tó wà lọ́jà tó ti kawó látàárọ̀, ṣó máa ráyè sọ pé ó fẹ́ yàn lè?
Yóò mọ̀ káwó ni.
Tó ti mọ̀ pé
Ọ̀nà àti yàn lè dà.
Ó mọ gbogbo nǹkan nípa ọkọ ẹ̀, òun gan ló ń kówó lọ báǹkì. Ẹ jọ, ọ̀nà wo ló fẹ́ fi yàn lè? Ok, ẹ̀yẹn mo fẹ́ tún wá mú opposite ẹ̀ wá nílẹ̀ Yorùbá. Yorùbá, ó fọmọ kan lóyún, ẹ̀yin náà, ẹ̀yin aráalé náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, a má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa jẹ, ẹ jẹ́ ká wò. Àwọn òbí tó pọ̀ ló ti máa ṣẹlẹ̀ sí. Ẹnìkan máa fọmọ yín lóyún, ṣé wọ́n ló ṣáà ní ṣábà mi tọ́jú ẹ̀? Àwa náà la má ṣà Àwa náà la má ṣà pé mi ò tọmọ mi.
Nǹkan ẹni ò ń di méjì kínú bí ni.
Ṣé dáwọn tó wá ń tọmọ wọn gan, ìyà ò jẹ wọn? Àwa táwa àtà gan náà fìyà jọmọ wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n bá wá sọ pé ṣé wọ́n ló ṣáà ní ṣáà bá mi tọ́jú ẹ̀, àwa múyà yẹn lójú pálí fún un. Ṣùgbọ́n tí ẹni bẹ́ẹ̀ bá lọ fẹ́ ẹlẹ́yà kejì bíi Yíbò àbí ẹ̀dà kejì, gbogbo ohun tí ó yẹ kó ṣe fún Yorùbá, ó máa padà ṣe fún Yíbò yẹn, kò dẹ̀ ní fìyà jẹ. Ṣé a sọ pé nítorí pé toró ti mọ̀ pé consequences wà tóun ò bá ṣe normal thing.
Bẹ́ẹ̀ni, ah ah.
Ṣé bí gbogbo wa náà Gbogbo wa là ń fetí gbọ́ pé bó bá ti kú, yóò ṣòkú dandan ni, òó ṣègbéyàwó tó ṣe ni.
Consequence wà. Dáadáa. Ó ṣègbéyàwó fókù.
Ṣùgbọ́n tó rí pé wọ́n mọ̀ pé àwa Yorùbá, àwa àyà báyìí, a ní ọkàn tó dáa, a ní gbogbo ẹ̀, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò sí, ó dàbí ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí.
So mo ti sọ ìyàtọ̀ tó wà láàrin ìrìn àjò àwọn bàbá wa àti òde òní.
Àti tiwa.
Ṣe é rí i pé kò lè work?
Ẹ tí ẹ sọ nǹkan kan náà lẹ́ẹ̀kan tẹ ní àwọn ìyá wa, wọn ò fọkọ torí ìfẹ́, torí Ọmọ mi ni wọ́n ṣe ń fọkọ.
ọmọ.
Lóòótọ́ ni, nígbà tó jẹ́ pé wọn ò tiẹ̀ rí bàbá rí, ìyá ò mọ bàbá rí, bàbá gan-an.
Wọ́n kàn dì páyà ká lórí ilé ọkọ yá.
Ilé ọkọ yá, á dẹ̀ fi tìdùnnú tìdùnnú lọ sílé ọkọ.
Torí nǹkan táwọn ọmọ mi wí ni ó tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni tí àwọn òbí wọn wí. A dẹ̀ wá rí i pé nígbà yẹn lóòótọ́ ayé dáa. Hardly lẹ máa rí obìnrin tó fún ọkọ ní poison jẹ.
Hardly lẹ máa rí obìnrin tí wọ́n ò tún ní yànlè o.
Àlèkẹ́.
Hardly lẹ máa rí obìnrin tó yànlè.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa náà lélẹ̀, èyí tí wọ́n á fi lọ yàlè, wọ́n á wò Wọ́n á wò pé okay, jẹ́ kí n máa fẹ́ bọ̀ nlé, kí ìyàwó mi lè mọ̀.
Wọ́n kú fẹ́ wá lé ni.
Ó túmọ̀ sí pé àwọn gan tún respect ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
Àwa wá ń wò pé okay, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ nísìnyí, ọkọ ti Pàyàwó.
Pàyàwó. Ìyàwó ti pọkọ.
Ìyàwó ti pọkọ.
Girlfriend ti pa boyfriend. Tí wọ́n tiẹ̀ tí wọlé rárá, tí wọ́n tiẹ̀ mọ̀ bóyá ìrìn àjò yẹn máa gbé àwọn àbí kò tiẹ̀ ní gbé àwọn.
Girlfriend, boyfriend, ẹ̀yin náà lè wò lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí ayélujára.
Rárá, bẹ́ẹ̀ ni.
Nísìnyí, ṣé àwọn obìnrin tí wọ́n ti wá ń fọ́kọ nítorí ìfẹ́ báyìí ń ló fa ìṣòro?
Ẹ ṣe mọ̀ pé ó yẹ ká fẹ́ra wa nítorí ìfẹ́, nítorí pé ìfẹ́ ni àkójá òfin. Ojú gbogbo wa ṣẹ̀ṣẹ̀ ńlá ní àbíta, ojú wa ṣẹ̀ṣẹ̀ ńlá sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ ni. Àwa la ní regime táwa la ṣe mọ̀ pé kíní kan wà tó ń jẹ́ ìfẹ́. Though a mọ̀ pé ìfẹ́ wà, but the way táwa fi ń practice love ní àtàwà yìí, ó yàtọ̀ sí bí àwọn kan náà tó ṣe ń practice ẹ̀. So tó bá wá sọ̀rọ̀ nípa ìfẹ́, kọ́ ẹ má jẹ́ ká fẹ́ fẹ́ àfẹ́ pa á. Nítorí pé nírìn àjò àwọn bàbá tó bí wa, tó ṣẹ̀ wá, ìfẹ́ ní gbèdéke.
Ìfẹ́ ní gbèdéke.
Kò ṣe pé ìfẹ́ pé mo fẹ́ fẹ́ pa ni. Nínú ìrìn àjò tí a dẹ̀ wà yìí, tá a wà yìí, Nínú nílẹ̀ káàrọ̀ òjíire tá a bára wa yìí, the way tẹ̀ ṣe máa tí ìfẹ́ ṣe yẹ kó wà, bí ìrìn àjò bá ṣe ń lọ ní kí ìfẹ́ máa tẹ̀lé.
A jọ máa fẹ́ra wa pa ni.
Torí tí wọ́n bá ti lọ wò pé, and nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ẹ má jẹ́ ká máa nírètí nǹkan tó pọ̀ nínú ìrìn àjò wa, yálà ìgbéyàwó, yálà nínú ọ̀rẹ́, yálà nínú ọ̀rọ̀ ìrìn àjò ìfẹ́ pé, ah, kíní yìí ó gbọ́dọ̀ jẹ́ dandan.
Ìrìnàjò ìfẹ́. Torí láàárín ọ̀rẹ́ àtọ̀rẹ́ náà, ìfẹ́ ló wà ńbẹ̀.
Ó gbọ́dọ̀, yes. Láàárín ọ̀rẹ́ àtọ̀rẹ́, ìfẹ́ ló wà ńbẹ̀. Láàárín ọmọ ìyá, ìfẹ́ ló, ah, àǹtí mi tó wà l'Amẹ́ríkà yẹn ní December yìí, Ó tiẹ̀ gbọ́dọ̀ kò send owó sí mi.
Kọ́lé fún mi.
Àti dọ́là ti di 800 and kìíní kan. Bóyá bí $200 ló máa send sí mi, $2,000 ló máa send sí mi. Don't expect too much from people. Even your tó jẹ́ ọkọ ẹ, even mo fẹ́ mi tiẹ̀ mọ nǹkan tí mo lè tún sọ pé kò sí bí wà tẹ́ni ẹ ṣe lè close tó, kẹ́ ẹ jẹ́ tímọ́tímọ́ tó, don't expect too much from people. Nínú ìrìn àjò àwa ti máa ń wò pé, ah, ẹni nǹkan báyìí ni kò ṣe fún yìí, nǹkan báyìí ló gbọdọ̀ ṣe fún mi. Tí ó bá wá ṣe fún ẹ, á wá di nǹkan míì.
Á mú rẹ̀wẹ̀sì wá.
And tó bá tiẹ̀ jẹ́ tó bá tiẹ̀ jẹ́ rẹ̀wẹ̀sì nìkan ni kò bá dáa.
Depression wá, mú gbogbo ẹ̀ wá.
Ibẹ̀ ni oró kíkorò tí ń wọnú ayé ẹlòmíì pé, ah, lágbádá ṣe báyìí fún mi, ṣé bí nítorí pé ó wà láyé ni.
Èmi tiẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ nípa incident yẹn.
Kún ẹ̀.
Irú bàbá tó lọ sun Ọmọ ìyàwó márùn-ún mọ́lé.
ọmọ márùn-ún.
Ṣé òun fúnra rẹ̀ ò kí ń ṣe abiyamọ ni?
Ẹ atọ́kùn, ẹ jọ̀ọ́ ẹ̀yin obìnrin, mo tún fẹ́ fọlọ́run bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i. Ṣé rí orí bíbẹ́ kọ́ ni àbí orí bíbẹ́ kọ́ ni òògùn orí fífọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, àwa máa ń wo òkè, à ń wo ìpìlẹ̀. Ṣé rí ní ibi tá bára wa yìí, òkùnkùn wà, ègún wà, èpè wà. Ìrìn àjò kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ mi wà níléèwé, ẹni yẹn dẹ̀ mú fóònù ẹ̀, ó mú pẹ̀lú chájà ni. Ẹ jọ, ṣé ẹ rò pé inú ọmọ tí wọ́n mú nǹkan ẹ̀ yẹn, ṣé inú ẹ̀ máa dùn? Kò ní ṣépè. Ọmọ mi àwọn adé gẹ́ngẹ́ tó ìkan, ẹ̀rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí. Èpè dẹ̀ ni ó lè má jà lóòjọ́.
Bẹ́ẹ̀ ni, ó lè má jà lóòjọ́.
Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ìdílé tẹ́nì kọ̀ọ̀kan wa ti jáde. Ṣé rí nǹkan, àwọn nǹkan kan wà tó yẹ ká máa ṣọ́ nínú ìgbé ayé wa. Àkọ́kọ́ náà, ogun wo ni mo fi jọ ìyá mi? Kò sí ìdílé tó wà tí wọ́n ní common problem. Àwọn kan wà, ó lè jẹ́ marriage ni. Àwọn kan wà, ó lè jẹ́ ìrọmọbí ni. Àwọn kan wà, ó lè jẹ́ iṣẹ́ ni. Ẹ ṣáà máa rí pé kinní kan wà tó common nínú ìrìn àjò wa. Ìdí ni pé tí ìrìn àjò yẹn bá ti ń ṣẹlẹ̀, ẹ trace back, ibo lẹ ti ń bọ̀. Ṣé rí tí yẹn bá ti dúró, tẹ̀ tí mo bí tẹ̀ ti ń bọ̀, pé ọkọ mi ò wá ṣe dáadáa. Ẹlòmíì, challenges ló máa ń ní nípa marriage. Kò wù wọ́n bẹ́ẹ̀ bọ́ síbi tán bára wọn ni.
Ṣùgbọ́n tí irú ìrìnàjò yẹn bá ti ń ṣẹlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ń ṣe kó máa fọkọ̀ kiri ló máa kàn, because nǹkan tó bá pàdé níbi àkọ́kọ́, ó tún máa bá pàdé níbi ẹlẹ́ẹ̀kejì.
Dáadáa, ń bá ti jogun.
So ó dìgbà tó bá Ó dìgbà tó bá ja ogun yẹn, ẹ jẹ́ ká máa rántí yẹn, ẹ jẹ́ ká máa trace back ká tó máa gbé ìgbésẹ̀ pé ah, ẹ àwọn ẹ̀gbọ́n mi, ẹ kò sẹ́ni tó ṣe marriage lé wa.
ń tẹ̀lé èèyàn kiri.
Ìwọ ni kó break through kó o tó gbẹ́sẹ̀. Tó bá rí pé o fà á kò fà á, filẹ̀, kọjú sẹ́lẹ̀ da ẹ̀, àdúrà ń gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ní àjọba ti bẹ́ẹ̀, torí irú màmá tí a sọ pé ó bímọ márùn yìí, ẹ má bínú, mi mú tó tún wá kiri.
Tó tún lọ ń fọkọ.
Tó tún lọ ń fọkọ. Kò ń ṣe pé bàbá yìí lówó ká sọ pé à nítorí owó ni.
Wọ́n sì ti bímọ márùn-ún
Kò ń ṣe pé o ní ọmọ ló ń wá.
Ọmọ ló ń wá èyí tó dùn wọ́n lọ́kàn.
Ọmọ márùn-ún. Ẹ wá máa wo ibi tó wá ṣe sí o. Ó lè jẹ́ pé ọmọbìnrin ló la bàbá yìí lágàn, torí a lè sọ bàbá yẹn lè máa lọ ọmọ tẹ́lẹ̀ kí bàbá yẹn ti dẹ̀ ti dandan fún pé.
Bàbá dẹ̀ ti bímọ náà.
Bàbá Ó ti bímọ ìbejì.
Ìyá yìí ti bímọ fún bàbá. Ìbejì.
Ìbejì ló bí fún bàbá yìí.
Làǹtì
Ṣùgbọ́n wá wo orú èrò tó wá wọnú bàbá yìí láti jẹ́ pé ó lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé rí nǹkan tó jẹ́ kógún pọ̀ nínú ayé àwọn obìnrin àti ọkùnrin ni pé ibi tó ti ń bọ̀, ológun títì ẹ̀. Ibi tó fẹ́ sọlẹ̀ sí, ogun wà ń bẹ̀.
Ó pọ̀ rẹpẹtẹ.
So kò sí ẹni tó wá free, but ogun yẹn tún wá yàtọ̀ síra wọn. Ẹ̀rọ obìnrin mi ó ń gbògbò bọ̀ láti ilé wọn, tó bá wọlé ọkọ, ògo yẹn wá bá sọ kalẹ̀, wá gbé pọ̀njú lé lórí. Kò dẹ̀ ṣe pé kò gbàdúrà o, kò ṣe pé kò gbàdúrà, kò ṣe pé wọ́n sọ pé kò dáa bí ó dáa. Àwọn ẹlòmíín kò tiẹ̀ gbàdúrà, wọ́n dẹ̀ mú, ó dẹ̀ rí mú.
Dáadáa.
Ṣùgbọ́n kọ́ ló ń ṣàánú. Ṣùgbọ́n àwọn obìnrin, mo fẹ́ kí ẹ ká jọ, torí pé àwa ló máa ń bà jù.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ló máa ń wà at receiving end jù nínú gbogbo ìrìn àjò. Ìrìn àjò dáa o, kò dáa o, obìnrin ló máa, kò sí nǹkan tá a fẹ́ ṣe, àwa ló máa bà jù because àwa ni ìyá ọmọ. Ó dáa tí obìnrin kan
Ẹ wo irú ìyá yìí nísìn tí wọ́n lọ ju ọmọ márùn-ún mọ́lé. Níbo ló ti fẹ́ Wọ́n ní mẹ́ta ti kú, ó kù méjì.
fẹ́ bẹ̀rẹ̀? Ó kù méjì.
Nínú ilé ìwòsàn.
Ẹ mọ owó tó máa tún ná. Ohun gangan ẹsẹ̀ kan ayé, torí ohun gangan ẹsẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe fẹ́ rójú ráyè tó àwọn ọmọ méjì, àwọn ọmọ
Stroke gan ni straight.
So jẹ́ kó dẹ̀ dá wà láyé ara ẹ̀, bóyá ṣe oko ló ń ṣe, bóyá bára ló ń tọrọ, bóyá ẹnìkan ló ń bá tún lè ṣe, á máa fọkàn balẹ̀ tó àwọn ọmọ yẹn. Àwọn lè lọ, wọ́n dẹ̀ lè má lọ, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé aláàánú lọ́lọ́run.
Aláàánú lolúwa. Ìyá wa, ẹ kú àtótónu lórí ètò, ẹ kú àtótónu, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóore ní òun náà ni pé ọkọ ti pa ìyàwó léni, ìyàwó ti pọkọ léni. Kí ni nǹkan tó ń fà á gan? Kí ló ṣẹlẹ̀ gangan? Sógun láyé ni? Kí ni ń bá wa fà á? Ní apá ibi tá a wà yìí, òun lèmi àti ìyá wa jọ ń yànnàná ẹ̀. Wọ́n sì ti sọ àwọn díẹ̀ díẹ̀ nǹkan tó ń fà á. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà ká tó lọ fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká wá mẹ́nu lé nǹkan tó kù tá a tún máa yànnàná lórí ètò léni. Ẹ sì má gbàgbé, a sì máa dé abala kíni kí n ṣe léni. Abala kíni kí n ṣe tèmi gan-an, ó tún gbàǹkangbì, gbàǹkangbì.
Ó jinlẹ̀ jù. Ọlọ́run ṣàánú wa.
Nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tá a máa ń gbà náà ni a tún ti gbà kan léni tá a jọ máa jíròrò lé lórí. Ẹ̀yin ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ọ̀rọ̀ tá à ń sọ léni ó lágbára. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà, ẹ kú àtótónu.
Yes, ma.
Ọpọlọ yín ò kú ní jọba láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò náà ni bí àwọn lọ́kọláya bí wọ́n ṣe ń ṣekú para wọn nínú ìgbéyàwó ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àmọ́ rúùn tí orin tá a mọ̀ kọ sí gbẹ̀du. Lélè tí ẹ ṣì ń bá wa tó bọ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá wa wípé wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Àwọn bàbá wa láyé tọ̀dọ̀ wọn kò rí báyìí. Wọ́n pé kò bàjẹ́ lórí orúgbọ́n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kò bàjẹ́ lórí ọwọ́ àrọ̀gún àga. Kí ló wá dé?
Tó wá dórí akáyín tákàrà wá fẹ́ dé egun báyìí.
Tákàrà máa dé egun. Ìbéèrè tí mo ti ẹ̀ ń béèrè ni pé à ń sọ̀rọ̀ nípa bàbá tó ti darúgbó kan tó lọ sùn.
Tó lọ pọnmọ ọmọ ìyàwó ẹ̀.
Irú bàbá ẹ̀ gan tá bá rí bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ gan, ìbá dèdà. Ká béèrè pé ẹ jọ̀ọ́ sà.
Kí lẹ rí lọ́bẹ̀ o?
Kí lẹ rí lọ́bẹ̀ tẹ fi wá ro ọwọ́? Then Yàtọ̀ sí tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá ro ọwọ́ báyìí, kí lẹ fẹ́ gbà nú ẹ̀?
Gbà nínú ẹ̀.
What do you stand to gain?
Again, bẹ́ẹ̀ ni, at that your age, that old age, kò ṣe pé lówó, kò ṣe pé kinní kan. Ah, torí ìrìn àjò yẹn gan-an ó jẹ́ nǹkan tó rú mi lójú púpọ̀. Tó bá sọ pé ọkọ pa ìyàwó tàbí ìyàwó pa ọkọ, ẹ jọ̀ọ́, ṣé kú ló yẹ kó jẹ́ èrè? Ṣé ikú ló yẹ kó kàn nínú ìrìn àjò?
Nínú ìrìn àjò ìgbéyàwó.
Dó ọ̀rọ̀ máa ń dúra wa jura wa lọ, ṣùgbọ́n kò ń ṣe bíi pé kéèyàn pa èèyàn, torí èèyàn gangan fún ẹ̀mí tó wà nínú ènìyàn, Ọlọ́run ló ní. Torí tẹ́ni èèyàn gan fúnra bá pa rẹ̀, á jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Ká tó wá sọ pé ó pa èèyàn, torí ó máa ń ṣe mí bákan pé ó pa èèyàn, ó dẹ̀ rò pé ó ní consequences àbí ó ní nǹkan kan lọ́dọ̀ ènìyàn àti lọ́dọ̀ Ọlọ́run. Tó bá tiẹ̀ bò ókè, ẹ wo àwọn gbogbo àwọn tó sọ pé wọ́n pààyàn, wọ́n pààyàn.
Dáadáa.
Àwọn sọ̀rọ̀ dókítà kan ní Ìlọrin, ó ti pa woman yẹn, kò ń ṣe ọdún kan, kò ń ṣe ọdún 2, tó bẹ́ẹ̀rì sínú ọ́fíìsì ẹ̀. Ẹ wá gbà táṣìírí ẹ̀ tú. Nǹkan tá à ń sọ ni pé à ń sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ ló ń ké.
Ẹ̀jẹ̀ máa ké. Ìwọ tó ti pààyàn, ìfògùn kó wá tún padà lọ fẹ́ lòmíì, kó wá ní kó lọ́kọ tó fẹ́, ẹ̀jẹ̀ yẹn sì máa sọ̀rọ̀. Ikú kọ́ ló kàn án. Tí ní àjò ò bá ti dáa, tí ò bá ti pè, ṣé ní nǹkan táwọn bàbá wa ń gbà mọ́ra láyé àtijọ́, àìmọye ọmọ àlè táwọn bàbá wa mọ̀ ń gbà yẹn tí wọ́n sọ̀rọ̀ o.
Wọ́n yà lúkèwé.
Torí bó ṣe wà
gbogbo ọmọ kan ní í sìyàn ni.
Bó ṣe wà nígbà ní ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo gan ni ayé ẹni pẹ̀kun.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Àmín. Bá a ṣe ń sọ pé báyé wa ṣe rí nígbà táwọn màmá wa náà wà nígbà yẹn, àwọn nǹkan tí ò bójúmu, tí ò wetí gbọ́, ó wà dáadáa.
Dáadáa, ó ń ṣẹlẹ̀ dáadáa.
Èmi mọ̀ tán ẹnìkan, ó fẹ́ ọkọ nígbà tí wọ́n sì wà lọ́dọ̀, ṣùgbọ́n kí bàbá yẹn tó sọ pé òun fẹ́ kú, ó ti ń fi ọmọ bàbá yẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni, ó ti ń fi ọmọ bàbá yẹn. Ó bí ọmọ bíi mẹ́rin.
Ó fẹ́ bàbá.
Ó fẹ́ bàbá, ó fọmọ.
Kábíyèsí.
Ó ti bí ọmọ bíi mẹ́rin fún bàbá, ó bí bíi márùn fún
ọmọ.
Ọmọ.
Lẹ́yìn ìgbà tí bàbá kú tán àbí lójú ayé bàbá?
Tó kú tán. Ìbídàpọ̀ nírú wọn. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ nínú ọmọ tó wá bí fún ọmọ gan? Àwọn méjì kan wà mẹ́ẹ̀ tí àwa fúnra máa ń wò pé bàbá tó jọ ni ẹni tó tí ò tún ṣe ní agboolé yẹn pé ìwọ o, lágbájá ló jọ, ìkan tí ẹ wá àti ẹ̀mẹ́ni tó jọ. Ṣùgbọ́n dọ̀la, torí pé bá a ṣe ń dàgbà tá à ń gbọ́n làákàn róye yẹn, kò sẹ́ni tó lè sọ pé pàtó, and kò sẹ́ni tó lè pàtó fún ọ̀pọ̀ ọmọ àlè ni wọ́n, torí ìyá wọn ti kú. Wọ́n ní ẹni tí ìyá ẹ̀ bá ṣì wà láyé, kò tí bọ́ lọ́wọ́ ọmọ àlè, ṣùgbọ́n ẹni tí ìyá bá ti kú, ó ti bọ́ lọ́wọ́ ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni, a sọ pé ìyá mi ti fi bàbá mi hàn kó tó kú láyé DNA kọ́.
So àwọn bàbá wa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra, ṣùgbọ́n kí ló ṣàwáyọ tó di òní tó jẹ́ pé àti ẹ̀fẹ́ gba nǹkan kan mọ́ra rárá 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 nínú ìrìn àjò ènìyàn?
A ready láti gba ẹ̀gbin kankan mọ́ra nínú ìgbéyàwó.
Nínú ìrìn àjò ènìyàn láyé, yálà níbi iṣẹ́ ni, níbi ìgbéyàwó ni, ẹ̀gbin á wà.
Bẹ́ẹ̀ ni, ó di dandan.
Kò sí bá a ṣe fẹ́ ṣe é, torí ènìyàn ni wá, ẹ̀jẹ̀ ló wà lára wa. Ẹ̀jẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, ẹran ara ni, kò sí nǹkan à ń ṣe áńgẹ́lì. Ṣùgbọ́n tó bá ti ríra ẹ pé ṣé gbogbo nǹkan táwa gan ṣe fúnra wa ló dùn mọ́ra wa ni, wàá wùwà mí sí rẹ̀, á dẹ̀ pé kò mú ìfọ̀tí fún rẹ̀. So lówó wa kò yẹn ìyẹn wá ní
Ó sọ ní tayò tayò, bẹ́ẹ̀ ni.
Kó yà sọ pé, "Ah, Ṣàdé, ṣé wọn náà ló lè wúrú wa báyìí?" Wàá tún wàá mú mọ́ra, wàá pa mọ́ra. Torí nígbà míì tí àwọn kan máa ṣe program, tó máa ní káwọn kan máa sọ nǹkan tó ti ṣe tí wọ́n bẹ́ẹ̀ nìkan kan sọ, tẹ́ bá ń gbọ́, ah, ẹ̀rù Ọlọ́run máa ba àwọn èèyàn pé ṣé wọ́n ló lè àwọn èèyàn ṣe orúkọ báyìí tó dẹ̀ fi pamọ́. Ẹnìkan ló ń lọ sínú ilé, òun jí owó ìyàwó òun, dẹ̀ lọ kó ogún fún girlfriend. Òyà girlfriend tó lọ fún kò mọ̀ pé ìyàwó sọ́jà ni wọ́n nà án, ó padà lọ́lé, ìyàwó ló tún lọ treat ẹ̀.
Olúwa o.
Ìyàwó ló tún lọ fowó ara ẹ̀ treat ẹ̀.
Èyí ò wá kà mọ̀mọ́.
Lọ hospital. Ìyàwó kúkú mọ̀dọ́lá, but ìgbà tí wọ́n sọ pé
Ṣe ráyé, àṣírí ò dẹ̀ tú.
Kò dẹ̀ tú.
Nítorí pé Ọlọ́run bo àṣírí yẹn.
Kò dẹ̀ tú. So kírú ìyàwó yẹn wá mọ̀, ìyẹn ò ní pé kó fi sílẹ̀, wọ́n á jọ sọ́nà, wọ́n á jọ ṣe ni. But nípa ọ̀rọ̀ pípa pípa and gbogbo àwọn obìnrin, mo fẹ́ ká fi sọ́kàn pé ìpele mẹ́ta ni ìrìn àjò ìgbéyàwó wà. Àkọ́kọ́, ó máa dùn. Kò sí bí ìrìn àjò yẹn ṣe lè rí, àkọ́kọ́ dùn.
Bí ò tiẹ̀ pẹ́. Tí ò bá dùn náà, ẹ lè sọ pé ẹ fẹ́ gbéra yín sílẹ̀.
Ṣùgbọ́n kété Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n kété tẹ́ bá ti kúrò nínú ìrìn àjò yẹn, kò sí ìrìn àjò tó dùn lọ, ẹ bọ́ sínú kíkan. Tí gbogbo àwọn tá à ń ṣe ìgbéyàwó nísìnyí, tá bá ti ń máa, ó yẹ ká máa prepare ọkàn wa fún gbogbo àwọn stages of àwọn nǹkan tá à ń sọ yìí.
Marriage tí ẹ̀ ń gbọ́.
Tí kíkan bá ti wọlé, kíkan máa ń pẹ́ ju adùn tẹ́ fi bẹ̀rẹ̀ lọ. Tí kíkan yẹn bá ti wá wọlé, kíkan yẹn ó máa máa lọ bẹ́ẹ̀ títí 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 tó máa fi bọ́ sí quarter to lọ́jọ́ ìrọ̀lẹ́. Quarter to lọ́jọ́ ìrọ̀lẹ́, ẹ ti build àwọn ọmọ. Ẹ ti dàfẹ́ yẹn láwọn ọmọ lórí. Ọkọ náà, ṣùgbọ́n tó bá ti wá ń bọ́ sí ìrìn àjò yẹn tẹ́ ẹ ti lè fara dà di quarter to bí quarter after 6, ìyẹn ti bọ́ sọ quarter after 5. Ṣe ni pé àwọn ọmọ ń sìn, gbogbo wọn ti túká, ó ti kú wa tọkọ ẹ.
Tí bọ́ sọ́jọ́ alẹ́.
Ìgbà yẹn ìrìn àjò tẹ́ ń bá bọ̀ àwa padà. Torí ẹ ti mọ̀ pé ẹ̀yin méjèèjì ti kùtà lọ́wọ́ ara yín. Kò síbi tẹ́ fẹ́ lọ. Irú ìrìn àjò tẹ́ dẹ̀ ń gbá bọ̀, ẹ ti mọ̀ pé kò bá ẹ̀ tí yín gan mu ní àsìkò tẹ́ wà yẹn. Bóyá ọkọ wọlé, á ti mú yàwó, á ti gbá a pa. Ẹ jọ, ṣé bàbá 65 yẹ kó tún máa gbá yàn pa?
Ẹ kó nǹkan lè rọrí ṣubú. Bàbá 65 bá yẹ ṣubú, bó bá ní stroke, òun ló mọ̀.
Ṣé ni ìyàwó ẹ̀ máa lọ gbé sẹ́nu ọ̀nà family house wọn, àyà bá tiẹ̀ lọ. Tó bá tiẹ̀ jọkọ tí ò ṣe dáadáa, èyí tó bá ṣe dáadáa ló máa jèrè lọ́jọ́ alẹ́. So ẹ jẹ́ ká ronú ara wa. Ìrìn àjò ìfẹ́, wọ́n ṣe rí, wọ́n ń fún wa ní ṣàwámà jẹ lẹ́ni tá a fẹ́ jẹ nìyẹn o, ẹ̀yin obìnrin. Ṣùgbọ́n tá a fẹ́ jẹ gangan ni kókó o.
N tẹ́ fẹ́ jẹ nu. Èmi tiẹ̀ máa ń sọ fún, èmi máa ń sọ fún àwọn obìnrin pé ohun tí a fẹ́ jẹ ní kókó.
Ìkan tún nìyẹn.
Bóyá kí n sáré mẹ́nu lọ síbi apá ibẹ̀ yẹn.
Yẹ ó dá mà.
Ní ọ̀rọ̀ tá à ń sọ pé àwọn ohun tó ń fà tó fi ń jẹ́ ikú ló kàn, depression ló kàn, àǹgànná ló kàn, ní tí gbogbo ẹ̀ bá ti dá páó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé àwa obìnrin, ohun tí a fẹ́ jẹ yẹn kò ń, kò ń ní ìtumọ̀ lójú wa.
Kò ring bell létí wa.
Ohun tí a fẹ́ jẹ yẹn ni.
Bẹ́ẹ̀ ni, ìtàn chicken.
Ohun tí a fẹ́ jẹ yẹn, òun ni ó máa ń ní ìtumọ̀ lójú tiwa gangan.
Á yàgbẹ́ dànù.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló dẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n bá ti ń sọ pé ọkọ ẹ ti bẹ̀rẹ̀ sí ní yànlè àbó ti ṣe depression á dé.
Bẹ́ẹ̀ni.
Wà á wò, "Ah, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?" Wà á lọ gbógun jẹ.
Jẹ.
Nítorí pé ìwọ fúnra rẹ ò dára ẹ lójú.
Bẹ́ẹ̀ni. O lè dá dúró.
O tó gbangba sùn lọ́yẹ́.
Bẹ́ẹ̀ni.
O ò lè dá dúró. O ò lè dá ọmọ tọ́. O ò lè dá nǹkan kan ṣe. Ṣùgbọ́n tó o bá níṣẹ́ lọ́pá, tọkọ bá ti bẹ̀rẹ̀ sí ní tasẹ̀ àgẹ̀rẹ̀, ṣebí wà á dẹ̀ fà lọ́lọ́run lọ́wọ́.
Wà á fèsì àwọn ọmọ ẹ.
Wà á dẹ̀ fèsì ọmọ ẹ.
Àtayé ara ẹ gangan gangan.
Àtayé ara ẹ gangan. Tó bá ní lucky, tọ́nà bá ṣe, tó sì ń bẹ́ gbọ́ ti ọmọ díẹ̀díẹ̀, wà á pé Alhamdulillahi.
Bẹ́ẹ̀ni.
Àbí wà á gbójú sókè pé Ọlọ́run mo dúpẹ́ o.
Tó bójú mi jẹ́.
Mo dúpẹ́ tó bójú mi jẹ́ o. Ṣùgbọ́n nígbà tí kò bá sí pé àti dá dúró, tí ìrònú gan ti pọ̀, ìgbà wo ni obìnrin ò ní lọ bẹ́ sódò?
Ní lọ bẹ́ sódò, ní lọ gbógun jẹ.
Ìgbà wo lò ní lọ gbógun jẹ, ìgbà náà ní pokùnso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ní apá ibi tá a tú bọ́ sí. Ṣé ó sì ní ẹyọ kan tàbí méjì tí ẹ fẹ́ fi kún? Ká lè lọ sí abala kíni kí n ṣe.
Àfikún tèmi ni pé mo fẹ́ rọ gbogbo wa, àwọn obìnrin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí atọ́kùn mi sọ ń sìn pé ẹ jọ, n tá a fẹ́ jẹ kọ́ ni kókó, n tá a fẹ́ jẹ ni o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tí máa ń dà lọ òwò. Gbogbo wa ló wù káwa náà dúró ká sọ̀kọ̀kọ̀ ìpàkọ́ lùkẹ́ nínú mọ́tò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fà á, tẹ́ rí pé kò fà á, a ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ tó yàtọ̀ sí natural eyes tá a lè fi wò. Ẹ jẹ́ ká tọ̀ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká pàdé àdúrà wa dà. Kò ń ṣe pé mo fẹ́ mọ gbogbo nǹkan nípa ọkọ mi, a lè mọ̀, kò ń ṣe bá ṣe bá nìyẹn. Wọ́n á tó bẹ́ẹ̀ láti ilẹ̀. Àwọn tó bá wá bẹ́ẹ̀ làwọn òyìnbó. Ṣùgbọ́n kò ń ṣe, kò sí nínú culture tiwa.
Òyìnbó gan, wọ́n ní gbèdéke tán gbede.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń
Wọ́n fi àwọn percentage kan sílẹ̀ fọ́kọ wọn láti ní private life ẹ̀ àti ìyàwó wọn náà láti ní private life tiwọn.
gbogbo ohun tó ń bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń fa wàhálà jù náà ni pé I want to have equal rights with my husband. Ohun tó gbogbo ohun tó ń fa wàhálà ikú rẹ̀ náà rèé. Nísìnyí, ìyàwó á gbé fóònù sílẹ̀, ọkọ á tú.
Ọkọ ìyàwó dẹ̀ ni kò ní right sí fóònù títí ẹ. Bá kí ló dé?
Kí ló ń bá ka?
Kí ni wàhálà ṣe wá pọ̀ tó bẹ́ẹ̀ ọ̀nà ọ̀dà tí ìkorò ṣe ní máa wọnú ìgbéyàwó?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ó bá ti mọ tèmi fún mi, tèmi náà mọ tiẹ̀ fún ẹ. Ìyẹn ni pé a mọ̀ wọn ara wa nìyẹn. Kò ní síjà.
Kò ní síjà.
Má fọkàn fóònù mi, èmi náà dẹ̀ ní fọkàn tiẹ̀. Gaskia. Kò ní sí wàhálà. Ah, ọkọ mi ò ń jẹ ọbẹ̀ lẹ́, èmi dẹ̀ like ọbẹ̀ lá. Màá dẹ̀ ṣe lálásèpọ̀, máa gbé sínú fíríjì. Màá sẹ̀fọ́ fóònù, màá dẹ̀ bù fún èmi á dẹ̀ bù lá. Ṣé ẹ rí pé kò ní sí wàhálà?
Ló bá tán. Kò sí pé tí baálé lè jẹ, ìyàwó lè lè
Ó dá ló bá tán. So gbogbo yẹn,
ìyáálé lè lè sè, ṣùgbọ́n kó má fún baálé lè jẹ ni.
Bẹ́ẹ̀ni. So èkejì tí mo fẹ́ fi kún ni pé àwọn obìnrin, a nídìí ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ọkọ wa. Mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní ẹlòmíì ń gbé ẹrù ògo bọ̀ láti ibi tó ti ń bọ̀. Ilé ọkọ náà ti bá a sọ kalẹ̀. Ẹ jọ, gbogbo condition tá a bá bára wa nílé ọkọ, ẹ má jẹ́ kó take Ẹ má jẹ́ kó take our focus.
Kó máa weigh wa down. Òun náà ni.
Kò sí bó ṣe lè pẹ́ tó, a máa Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá wà weigh, téèyàn bá wà weigh down, focus èèyàn ò lè shift.
Bẹ́ẹ̀ni. A sì máa achieve ẹ̀. Torí wèmí mo máa ń sọ kíní kan, ẹ ìrìn àjò ògo tí ò rí lò, àwọn ọmọ ẹ̀ á lò. Mo èmi máa ń sọ pé ọ̀tọ̀ lógo ìyá, ọ̀tọ̀ lógo ọmọ.
Kò dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, ọ̀tọ̀ lógo Ọ̀tọ̀ lógo òṣùpá.
Kí wọ́n náà wá dẹnu lẹ̀ pé wọ́n kú ti sọ pé ọmọ mi wọ́n sì sọ fún mi tó pé màá lọ lóyìnbó tí mi ò ti kú rí lọ, wọ́n lọ́mọ mi ló máa mú mi lọ. Tó o bá falẹ̀ mọ́ gan, ṣé o rò pé ọmọ yẹn máa mú ẹ lọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ń bo.
Torí bí ogun tó ń jẹ́ ẹ bọ̀, ó máa wọnú ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So àwọn obìnrin a gbọ́dọ̀ rẹpẹtẹ, a gbọ́dọ̀ relent in anything. Àní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pray fáwọn ọkọ wa. Wọ́n ṣe dáadáa, wọ́n ò ṣe dáadáa, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Èkejì tí mo, ẹ̀kẹta tí mo fẹ́ fi kún ni pé kò sí bí ọkọ ẹ ṣe lè ṣe tó kó má tọ́jú ẹ, kó má yí àwọn ọmọ ẹ lọ́kàn padà sí ọkọ ẹ láti má tọ́jú wọn. Pé à, ẹ rí bọ́kọ, ẹ rí bí bàbá yín ṣe ṣe, ẹ gbọ́dọ̀ fún lówó, ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ lọ́jọ́ alẹ́ o.
Ìyá wa, ẹ wò ọ̀rọ̀
Ẹ ti sọ́ dé ègún àtèpèlé wọn lórí nìyẹn.
Ọ̀rọ̀ míì ni fún
ọjọ́ mi.
Odidi ọjọ́ kan. Nítorí mo ti ẹ̀, wọ́n ti àwọn àtẹ̀jíṣẹ́ kan ṣọwọ́ sí wa ní kòpẹ́kòpẹ́ yìí pé àwọn nǹkan kan, àwọn obìnrin tó fẹ́ràn láti máa yí ọkàn àwọn ọmọ wọn padà sí bàbá wọn. Ẹ á mẹ́nu lé. Ẹ ṣeun gan ni, ẹ kú àtótónu. Ẹ jẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa kíni kí n ṣe fún bí ìṣẹ́jú 2 tó kù ta nílò lórí ètò yìí lénìí. Ẹ jẹ́ ká sáré bọ́ sí abala kíni kí n ṣe tí a máa sọ lénìí. Arábìnrin kan ló fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Arábìnrin ké gbàjarè ni. Ó ní ọdún tó ń bọ̀ ni ọkọ òun bá dẹ̀ sọ pé 30,000 òun máa fún òun àtọmọ mẹ́ta, àwọn jẹ́ mẹ́rin.
Ẹ rí pé nǹkan ń bẹ.
Fún owó ọdún, owó aṣọ, owó irun, oúnjẹ, owó bàtà.
owó bàtà, Ṣówó náà tó tún fẹ́ dá fún Kérésìmesì náà wà ńbẹ̀?
Ó dà pé kò sówó iná ńbẹ̀. Owó bàtà, owó aṣọ, owó irun.
Ní àsìkò tá a wà nílùú Nàìjíríà, ẹ̀yin ará ilé, ẹ máa bá wa dé o.
Tó jẹ́ pé owó aṣọ ọmọ kan gan 10,000 ò rà.
Tí wọ́n fẹ́ ra sample material gan kò ra. Kí télọ̀ tó gbowó.
Wọ́n ní wọ́n máa fún wọn ní 30,000. Arábìnrin bá náà wá ké gbàjarè gbà kó tẹ̀ fún àwọn ní 50,000. Pé tí ọkọ bá fún ní 50,000, òun á lọ manage fún àwọn ọmọ mẹ́ta àti òun. Ó ní kò pẹ́ kò jìnnà ni ọkọ òun bá padà dé, ló bá ní àti 30,000 àti Kò sí kankan mọ́ ní ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Àti 50 o.
Lọ́mọbìnrin yìí wá ní, òun bá ké gbàjarè pé, kí ló dé tí kò ṣe sí kankan mọ́ nígbà tó ń rí gbogbo list àti budget tó ṣe kalẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Àwọn mọ̀lẹ́bí títí ẹ̀ gangan gangan.
Títí ẹ̀, àwọn mọ̀lẹ́bí ọkọ. Ó ní ó ṣe budget pé ẹ̀gbọ́n ẹ̀ obìnrin
tó wà ní ọkọ títí ẹ o.
Àti ọmọ méjì, ó fẹ́ fún wọn ní 80,000. Ó ṣe budget pé yóò fún ìyá rẹ̀, ìyá ọkọ, ọkọ ó fún ìyá rẹ̀ ní 200,000.
Ó dáa.
Ó ní ó kọ budget pé yóò fún ìyá tòun ní 10,000.
Ó dáa.
Ìyá ìyàwó yóò fún gbogbo àwọn mọ̀lẹ́bí tòun ní 15,000.
Lápapọ̀.
Lápapọ̀. Ó ní àwọn mẹ́ta ni àwọn ọmọ ìyá òun pé wọ́n á pín ní 5,000.
Èkìtì parapọ̀ ló fi wọ́n, Èkìtì parapọ̀ ló fi wọ́n ṣe.
Ó ní àbúrò ti ọkọ òun pé wọ́n ti kọ síbẹ̀ pé ó máa fún ní 100,000. Ó ní òun wá bẹ̀rẹ̀ sí ní sọ fún ọkọ òun pé kí ni ìdí tó fi ń treat òun bó ṣe ń treat òun yìí. Ó fẹ́ fún ìyá òun ní 10,000, ó fẹ́ fún ìyá tiẹ̀ ní 20,000, 200,000.
Àwọn ará tiẹ̀ ní
Ó fẹ́ fún àwọn àbúrò òun mẹ́ta ní 15,000, ó fẹ́ fún àbúrò ẹyọ kan ní 100,000.
ní 100,000.
Wípé kò dẹ̀ ń ṣe pé kò sí owó yìí lọ́wọ́ ọkọ òun, wípé ó ti sú òun, wípé ẹ̀yin ará ilé, Kò tún, ó tún wá ṣe débi pé kò tiẹ̀ wá sí budget fún àwọn gan, òun àtọmọ òun mọ́.
Àwọn rárá.
Budget dẹ̀ pọ̀ fún ará ìta. Ẹ dákun ná, níbo lógún ti wà? Ẹ jọ̀ọ́, ta ni ẹni tó yẹ kí ọkọ kọ́kọ́?
Kọ́.
Ó ní pabambarì ẹ̀ wá ní pé ọkọ òun kò ní gbàgbé owó sápò aṣọ, débi pé àwọn ará owó yọ lápò aṣọ. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ rèé, báǹkì account ẹ̀, òun ò ń ṣe next of kin.
Ah,
Àbúrò ẹ̀ ló tún fi ṣe next of kin. Wípé irú ọkùnrin yìí pé ṣé ó sì nífẹ̀ẹ́ òun ṣá àbí ó rore ròun? Ká sáré dá lóhùn ní ìṣẹ́jú kan. Àwọn ọmọ ìyá mi, ẹ gbé yẹ̀ wò.
Atọ́kùn. Ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ eléyìí ó jinlẹ̀. Ṣé rí àkọ́kọ́, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá atótónu tá ń bá bọ̀. Mi ò mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wọn. Ṣùgbọ́n níwọ̀nba ìta gbọ́ yìí, ìrìn àjò yẹn ò dùn láti ilẹ̀. Jẹ́ pé tí a lè rí tá a lè bá sọ̀rọ̀ kò ń ṣe ìrìn àjò tó dùn láti ilẹ̀. Nítorí pé kí ọkùnrin tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní òde tá a wà yìí.
Kan bàǹtàbàǹtà.
Mo fẹ́ lè sọ pé àwọn nǹkan tóbìnrin ti jẹ ló máa jẹ́ àjẹmọ́nú fún un.
Nígbà tí
Nígbà tí ìrìn àjò sì dùn. Because kó tó di pé ọkọ fi àbúrò ṣe next of kin, kò ń ṣe pé lẹ́ni ló ṣe o. So ṣe mọ̀ pé ìrìn àjò yẹn kò ṣe tó dùn. Àwa sọ pé wọ́n para èèyàn, ṣé obìnrin ọmọbìnrin kò lè ṣe omi gbóná kó dà lé ọmọkùnrin lórí? Ìtorí ẹ̀ ló fi dán pé
lórí. Tó bá dà lọ́kọ lórí.
bí the way Ṣe mọ̀ pé òun náà, àwọn èèyàn ń rò bẹ́ẹ̀.
Ta ni ó bá tọ́ àwọn ọmọ tó
Ṣe mọ̀ pé nǹkan tí ó bá wà lára èèyàn pé ah, ok, kí ló, ẹ má jẹ́ fi gbọ́ ẹni, kí ló mú àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n á lágbára, wọ́n á dẹ̀ wò pé mo fẹ́ pa ẹni
Bẹ́ẹ̀ ni.
tó lè máa pa ní ẹ mọ̀ ìrònú kan náà rò débẹ̀. Ẹlòmíràn ni mo tẹ̀ ṣe ń rẹ́ni gan, inú ẹ̀ ń bí mi. Ṣùgbọ́n nígbà míì mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ jẹ́ ká trace back. Ṣé ìyá mi gan gbádùn ọkọ? A kàn máa ń wo nǹkan bó ṣe rí ni, à ń fẹ́ trace back rárá sí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Ṣé ìyá mi gan gbádùn ọkọ? Ṣé rí àwọn nǹkan kan wà tó yẹ pé àwa fúnra wa a nídìí àdúrà. A nídìí kí a tẹpá mọ́ ìrìn àjò àdúrà dáadáa. Torí nǹkan tó ṣe wá kó má ṣe àwọn tá a bí. Irú ẹni yẹn kókó jókòó náà, ṣé bàbá mi tọ́jú ìyá mi? Ìgbà míì kò ń ṣe fault ọkọ ńgbà míì o.
Ogun ni.
Ogun máa ń fà á. Ṣùgbọ́n tógun àlègbèsẹ̀gbẹ́ kan tó rò ní the root of everything tó ń ṣẹlẹ̀ sí wa. Níta ti parí nínú ìran tó kọjá tó ń continue.
Dáadáa.
Àwa la máa sọ pé mi ò fẹsẹ̀. Ìdí nìyí tó gbẹ tó kò wá ṣe pé ikú ló kàn. Ìdí nìyẹn tó yẹ ká fi ní sùúrù nínú gbogbo tá a bá ń ṣe. Inú mi dùn pé obìnrin yìí ó fẹ́ àmọ̀ràn, kò fẹ́ gbégbèsè lọ́wọ́ ara ẹ̀. Àkọ́kọ́ náà, ìmọ̀ràn tèmi máa gba obìnrin ni pé kó lọ síwájú Ọlọ́run, kó trace way back. Ṣé ara ẹni tó gbádùn ọkọ nínú ìrìn àjò nínú àwọn ìdílé mi? Tí ò bá ti sí fault yẹn wá, ìrìn àjò yẹn látọ̀dọ̀ ẹ̀ ló ti wọ́, kò ń ṣe ọkọ.
Kó tètè lọ kóná má dúrà.
Kó tètè lọ kóná má dúrà kí rẹ̀ má bàa ṣẹlẹ̀ sọmọ ọmọ tó bá bí. Ìyẹn àkọ́kọ́. Ṣé wá rí àwa ọkọ náà, tí irú ìrìn àjò báyìí bá ṣẹlẹ̀, ẹlòmíì kan máa dédé máa bínú síyàwó ẹ̀. Ó mú ìrìn àjò kan wá, bàbá kan máa ń fi ọwọ́ kọ́ ìyàwó ẹ̀ tó bá ti lọ church, á fọwọ́ kọ́ ń dì. Màmá kan dẹ̀ dáhùn pé ṣé òun nìkan ló máa kọ́kọ́ nọkọ ni? Òun dẹ̀ máa dàrin wọn rú. Irú ìyá yẹn kò mọ ohun tó ń jẹ́fẹ̀ẹ́. So wá náà kan tó ń lùfẹ́ wọ́n wò pé àà.
Tírú lọ́kọláya bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jà.
Pé wọ́n wá fọwọ́.
A máa sọ pé.
Ẹ má jẹ́ kí n tàn yín, ó dàrin wọn rú díẹ̀ tó bá yẹ pé kò ṣe pé àwọn yẹn gan súnmọ́ Ọlọ́run. Wọn ò dẹ̀ mọ ibi tí kinní yẹn ti wá létà láṣírí yẹn padà tú. Ṣùgbọ́n tí ò bá tún kọ́ tó ti gúnra wọn tó ti lọ. Ẹ jọ, wọn á níyàwó gún ọkọ, ọkọ gún yàwó.
Pàyàwó.
So irú ìrìn àjò eléyìí sì, tírú eléyìí bá gbomi kaná tó dà lọ́kọ lórí, wọn ò ní mọ ohun tó wà nínú ẹ̀, wọn ò ní mọ oró tó wà nínú ẹ̀, because ẹ má jẹ́ ká tanra wa, èèyàn ní gbogbo wa, kò síbi tí ìbínú ò ti lè jáde.
Dáadáa.
Ọmọ márùn-ún, ọmọ mẹ́ta pẹ̀lú òun, ẹ fún 30, ẹ sọ pé 30,000, ó tiẹ̀ tún fẹ́ manage 30,000, wọ́n sọ pé òun fún mọ́.
Ọmọ mẹ́ta. Ẹ tún fún mọ́.
Ó dẹ̀ budget owó ńláńlá. Ṣé wàá rè tó tiẹ̀ wàá dùn mí jù nínú ìrìn àjò náà pé àbúrò tiẹ̀ ló fi ṣe next of kin. Ẹ jọ, kí ló fẹ́ kó jẹ́ èrè fún ọmọkùnrin?
Láti bí ìṣáná, Kí èso ògùn. Ó ní ọmọkùnrin yìí sì ní ọmọkùnrin méjì.
Níta.
Obìnrin kan. No,
Ok, ní tóun ti bí fún.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ wò ní apá abẹ yẹn lélẹ̀ wípé àbí ọmọkùnrin yìí ń wò pé nǹkan kan àkọ́kọ́ ni, nítorí ká tẹ̀ wá pé Wọ́n á sọ pé wọ́n tẹ̀ Yorùbá tẹ̀ ti sọ náà, wọ́n ní obìnrin tí ò bá wun ni, obìnrin tí a fẹ́, ọmọ ẹ̀ ò ní wun ní.
ọmọ ò ní wun fẹ́, ní wun ní. Bẹ́ẹ̀ ni.
Yorùbá ti sọ bẹ́ẹ̀. Torí Yorùbá sọ pé kó bá tiẹ̀ wá fẹ́ràn ìyàwó tó lọ fẹ́ ní ṣùlọ́kà, Àwọn ọmọ tó fi inú ara ẹ̀ bí ń kọ́?
Wà fẹ́ràn àwọn ọmọ ẹ. Àbí ṣé ọmọ àbúrò ló fẹ́ fi ṣọmọ ni?
Àhá.
Àbí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ fi ṣọmọ?
Àbí àbúrò gangan ló dẹ̀ fẹ́ fi ṣọmọ?
Mo dẹ̀ fẹ́ kí kíní kan yé àwọn ọkùnrin o, gbogbo ohun tá a bá ṣe, àwọn ọmọ wa mọ̀ o. Inú ló máa ń fàjìyà fún ẹlòmíì lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ alẹ́.
Lọ́jọ́ iwájú.
Obìnrin ò ń jìyà púpọ̀ lọ́jọ́ alẹ́ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ọmọ kò bá nífẹ̀ẹ́, ìkan á nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ọkùnrin bá ti ṣàṣìṣe, ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, àwa bàbá, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ìyàwó, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa. Ẹ̀yin gan ṣàṣìṣe, ṣùgbọ́n a lè mọ bá ṣe máa gbé kalẹ̀. Ẹlòmíì tó bá dẹ̀ gbọ́ràn pé, "Ah, daddy wa, nǹkan tẹ́ ẹ ṣe kú káàtó," tó dẹ̀ gba correction, ìrìn àjò wọn máa ń dáa.
Ó máa ń dà.
Ó máa ń dùn. Kò ń ṣe pé
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ti róbìnrin tó gbé daddy wa, nǹkan tẹ́ ṣe kú díẹ̀ káàtó, ah, ah,
Kò ń ṣe pé à ń control yín.
Agídí ni.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí nǹkan tóbìnrin bá jókòó
What do you mean? Báwo ló ṣe máa sọ fún mi pé nǹkan tí mo ṣe kù díẹ̀ káàtó?
Bẹ́ẹ̀ ni, I'm a man of myself. I can decide what I want. Ṣé rí gbogbo àwọn òyìnbó yìí?
Èmi mò ń dá pawó mi.
Ẹ má jẹ́ ká Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́.
Jẹ́ ń ná bó ṣe wù mí. Ìjọ tọkùnrin bá tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìyàwó ẹ̀ pé èmi ni mò ń dá pawó mi, jẹ́ ń ná bó ṣe wù mí.
Ah.
Ìjọ yẹn ni downfall ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Torí pé gẹ́gẹ́ bí atọ́kùn ṣe wí, ní tóbìnrin bá jókòó tó bá rí, ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ bá gorí igi, ẹ̀ lè rí o.
Ẹ tí ì rí.
Because the way tí perspective tóbìnrin fi ń wo ilé ayé, ó yàtọ̀ sí tọkùnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bọ́lọ́run ṣe dá wa, amọ̀ tó fi mọ́ wá, yẹ̀pẹ̀ tó fi mọ́ wá, àtẹ̀gúngún tó yọ lára yín, ó yàtọ̀ gédégédé o. So mo fẹ́ kẹ́ ẹ máa rò ó.
Ìyàtọ̀ ń bẹ.
Àní àwọn obìnrin a lè wò pé kí lè wo àwọn kan wà, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, but kò wọ́pọ̀ ó.
Obìnrin tó rí ẹ̀ bá tiẹ̀ pé, tó nífẹ̀ẹ́ ọmọ, tó nífẹ̀ẹ́ ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ kan níbi tí a pè mí sí lọ́jọ́ kan pé wọ́n ẹni yẹn ń béèrè pé kí ni àwọn ìdí tó obìnrin fi máa ń jókòó sínú ilé ọkọ ńgbà mí, bóyá tí domestic violence gan bá ti wá, tí nínà ti wá, toríṣiríṣi ti wá. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń fà á. Ṣùgbọ́n èyí tóbìnrin máa ń wò jù òun ni investment ẹ̀. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Obìnrin tó ti ní investment nínú ilé ọkọ.
Kọ́, bẹ́ẹ̀ ni.
Irú obìnrin bẹ́ẹ̀ gan, tí ọkùnrin yẹn bá sọ pé mo fẹ́ káyé mi bàjẹ́, obìnrin bẹ́ẹ̀ á dúró pé
ayé ẹ̀ ò ní bàjẹ́.
Sẹ́.
Mi ò ní gbà kó bàjẹ́.
Àní mi nígbà kó bàjẹ́ nítorí pé mo ti invest sínú ayé ẹ̀ tó ń sọ pé ó fẹ́ bàjẹ́, ìwọ nìkan kọ́ ló ní.
Bẹ́ẹ̀ ni, èmi ò dẹ̀ ní gbà. Bẹ́ẹ̀ ni.
Àjọ níní. Ọmọbìnrin tó ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa yìí, àmọ̀ràn tí èmi máa lè gbà ẹ́ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, òun ni pé o sì nílò láti wá ọkàn ọkọ ẹ bí àwọn ìyá wa náà ṣe ń sọ. O nílò láti wọ́kàn ọkọ ẹ, o nílò láti mọ̀ bóyá lóòótọ́ ni ìfẹ́ tó dánmọ́rán, tó jẹ́ ìfẹ́ òtítọ́, ó wà nínú ìgbéyàwó yín.
Òtítọ́ wà.
Nítorí tó bá bímọ, tọkùnrin ò bá tiẹ̀ lo ìyàwó ẹ̀ as next of kin,
A máa sì jẹ́ ọlá lára àwọn ọmọ.
Ọmọ ńkọ́? Béèrè n tó lè ṣẹlẹ̀. Irú ọkọ yẹn gan kò yàn ń kéré nídìí nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Confront ẹ̀, ask questions. Ọ̀ní àbúrò ẹ ló sì wà nínú next of kin ẹ, mo ti bímọ fún ẹ náà. Tó bá tẹ̀ jẹ́ pé o ò nífẹ̀ẹ́ mi tó tó bẹ́ẹ̀ tàbí o ò trust mi débẹ̀, àwọn ọmọ ẹ ń kọ́?
Kọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti yọrí.
Bí wọn ò tiẹ̀ sí, bí wọn ò yọrí gan, bójú ọmọ ọjọ́ kan. At least a ní rí burúkú.
Àwọn ọmọ ẹ ńkọ́? Kí ló dé tó ò kúkú fi nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí mi? O fún ìyá tiẹ̀ ní 200,000 fún ọdún, o fún ìyá tèmi ní 10,000.
Tèmi 10,000.
Ẹ jọ̀ọ́, ṣé ibi tá a bẹ́rù kọ́ la bọ́mọ ni? Kí ni ọ̀bọ fi ṣe orí tí náà kí ò ṣe? Irú ọmọbìnrin yẹn, ó sì ní láti trace, retrace steps ẹ dáadáa nínú ìgbéyàwó yẹn. Ó ṣe é ṣe kó jẹ́ pé bóyá wọn ìlú ò fẹ́ ọ lóyè.
Yé, bẹ́ẹ̀ ni. Torí pé
Kó lè tètè mọ̀ kó gbogbo obìnrin.
Ẹ wò ìyá ọkọ náà, ìyá ọkọ náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ délẹ̀ kí wọ́n á sọ fún irú ìyá ọkọ ẹni bẹ́ẹ̀. Kò sí pé ẹ má jẹ́ ká tanra wa jẹ, àwọn ìyá ọkọ, àbúrò ọkọ, ogun wọn á mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ pé Ìrìn àjò yẹn ò dán mọ́rán. Kí lẹ́yìn náà wá ṣe torí irú ẹ̀ nífẹ̀ẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ yín obìnrin ilé ọkọ tó wà. Ìdí nìyẹn, ká tó finá jóra, ká tó finá jọmọ ọlọ́mọ, ẹ kọ́kọ́ finá jóra wa náà.
Ká fi jóra wa
A mọ̀ bó ṣe ń rí lára. Tẹ́yìn kò bá tẹ wàá nífẹ̀ẹ́ ọmọbìnrin, ọmọ tó bí fún yín kọ́, ó yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ lè fà á mọ́ra, ó yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ lè sọ pé, "Ah, báyìí ni kò ṣe ṣe." And obìnrin ṣòro ó dá lóró. Ee, mò ń pariwo, obìnrin ṣòro Ah, ó ṣòro dá lóró.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ò mọ̀.
À ní ṣìrìn, àwọn ọmọ wo ní ṣìrìn o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ẹ obìnrin ṣòro dá lóró, obìnrin ṣòro ṣẹ̀, àgàgà obìnrin tẹ́jọ́ ń fi àyà lu àyà, ẹ tó jẹ́ ìyá àwọn ọmọ yín, tó jẹ́ ìyá àwọn ọmọ yín. Ẹ dákun, ẹ obìnrin tó bá fẹ́ kí, ọkùnrin tó bá fẹ́ kí obìnrin gbàdúrà fún un, kádùrà yẹn dẹ̀ gbà, wàá múnú ẹ̀ dùn. Wàá múnú ẹ̀ dùn. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà lobìnrin máa ń gbà tí ò ní dódò òkun. Nígbà tó o bá múnú ẹ̀ dùn, á ṣàní ṣàjẹ́ máa gbà á, ṣàjẹ́ máa gbà á.
Àdúrà tóbìnrin bá fi 1 hour ṣe, ọkùnrin lé ó lórí òkè gan, ó lè má ti gbà o.
Ṣáàjẹ́ máa gbà á, ṣáàjẹ́ máa gbà á, kò sí dódò òkun. Ó túmọ̀ sí pé inú obìnrin bẹ́ẹ̀ ò dùn. Ọ̀rọ̀ sì kù lẹ́yìn, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ètò èmi àti ìyá wa tájọ wà lórí ètò tá a ti jọ sọ, tó bá dàbí pé bẹ́ẹ̀ kọ́ lórí lọ́dọ̀ tiyín, bóyá ṣe lẹ́yìn tí ẹ fẹ́ kóbìnrin yẹn lọ kẹ́rù ẹ̀ kúrò nínú ilé bẹ́ẹ̀, kó gbá, kó wá bí gbà, bóyá ṣe lẹ́dẹ̀ ìfẹ́ kó ṣe nǹkan kan tàbí èkejì, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa bó bá ṣe rí lọ́kàn tiyín. Obìnrin yìí ó wà nínú ìbànújẹ́ ọkàn, inú ẹ̀ ò dùn nítorí pé inú ilé ẹ̀ kò fún un láyọ̀, kò fún láyọ̀.
Kò dẹ̀ sí bóbìnrin ṣe lè lówó tó, àṣẹ ọkọ gbọ́dọ̀ máa gun ìrìn àjò yẹn. Even kóbìnrin ní kó ní kó bó ṣe wà yẹn, obìnrin yẹn lè lówó tó lè fi ra gbogbo nǹkan yẹn, but ìdùnnú ni pé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ ọkọ Mi.
lọ́wọ́ ọkọ mi. Bẹ́ẹ̀ ni, ọmọ mi, ọkọ mi náà fi tọ yàyà tọ yàyà. Ó ẹ mọ̀ pé tí ọkùnrin bá fún obìnrin lówó, tó fún àwọn ọmọ tó bí fún lówó, ó túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun ni. Àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ìyá wa, ẹ jẹ́ ká jọ máa dágbére fún àwọn aráalé. Níbo ni àwọn aráalé sì lè bá yín pàdé lórí gbogbo social media handles yín?
Lórí Facebook, Oyèwọlé Fọláṣadé ni. Lórí Instagram náà, Oyèwọlé Fọláṣadé ni. Àwọn bí tẹ̀sí lọ bá mi pàdé nìyẹn.
Ok o, gbogbo yín tá a jọ ṣètò tèmi, gbogbo yín pátápátá la kí pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe tá a jọ ṣe tó gún rege rege rege. Orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Mo ní tó bá tún fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, tá a tún máa mú àyájọ́ ti ọjọ́ tá a máa ń sọ̀rọ̀ ti àwọn ìdílé yìí, then ó máa fi di àárọ̀ ọ̀la tá a máa fi gbé àwọn gbajúgbajà oní adánilárayá lérò ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ọ̀la, ká tó fi ire àtayọ̀ ká máa fi pàdé. Ẹ jájọ máa juwọ́ ìyá wa pé
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.